Ìbò ààrẹ 2023: Ọ̀rọ̀ Tinubu pẹ̀lú Òsínbàjò dá wàhálà sílẹ̀ sáàrin àwọn àgbà Yorùbá. Láti ọ̀sẹ̀ tó kọjá yìí, lẹ́yìn tí àgbà òṣèlú nni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti sọ síta gbangba lẹ́yìn tí ó lọ́ọ́ kí Ààrẹ Buhari nílùú Àbújá, tí ó sì sọ fún un pé òun pàápàá nífẹ̀ẹ́ láti dupò ààrẹ ilẹ̀ yìí, ní onírúurú àwọn àgbà ẹgbẹ́ ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan ti ń sọ oríṣiríṣiì ọ̀rọ̀. Báwọn kan ṣe ń gbè lẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé ó lóhun àmúyẹ lọ́wọ́ láti di ààrẹ ilẹ̀ yìí náà làwọn kan ń sọ pé láé, kì í ṣe lójú ayé àwọn rárá. Wọ́n ní kàkà kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jẹ́ ààrẹ ilẹ̀ yìí, ó tẹ́ àwọn lọ́rùn dáadáa pé kí Ọ̀jọ̀gbọ́n Yẹmi Òsínbàjò jẹ́. Bí ó tilẹ̀ jẹ́ pé títí di àkókò tí à ń kóròyìn yìí jọ, igbákejì ààrẹ ilẹ̀ yìí, Ọ̀jọ̀gbọ́n Òsínbàjò kò tí ì bọ́ síta gbangba láti sọ pé òun pàápàá fẹ́ẹ́ dupò náà rárá, síbẹ̀ àpẹẹrẹ wà pé ó ṣeé ṣe kí ó sọ èròǹgbà rẹ̀ lọ́sẹ̀ yìí kó tóó di pé ọ̀rọ̀ náà bọ́ sórí fún un. Ju gbogbo rẹ̀ lọ, àwọn kan tí wọ́n sọ pé àwọn ń ṣiṣẹ́ fún un ti ń lọ káàkiri báyìí láti wá ojúrere àwọn èèyàn kí ó lè wọlé sípò náà pẹ̀lú ìrọ̀rùn. Yàtọ̀ sí pé àwọn kan ti ń lọ káàkiri báyìí láti ṣèpolongo lórúkọ Ọ̀jọ̀gbọ́n Òsínbàjò, àwọn olóṣèlú kọ̀ọ̀kan ti ń rọ Ọ̀jọ̀gbọ́n Òsínbàjò pé kí ó bọ́ síta gbangba láti sọ èròǹgbà ọkàn tiẹ̀ náà gẹ́gẹ́ bí Aṣíwájú ṣe ti sọ tiẹ̀ báyìí. Lára àwọn ẹgbẹ́ Yorùbá tí wọ́n ń jà lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú méjèèjì yìí ní Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Yorùbá Council of Elders (YCE), Oodua Peoples Congress (OPC), The Àgbẹ̀kọ̀yà Farmers Society (AFS) àti Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà (IOO). Pẹ̀lú gbogbo àwọn ẹgbẹ́ tí a kà sílẹ̀ wọ̀nyí, bí Ọ̀jọ̀gbọ́n Yẹmi Òsínbàjò bá bọ́ síta báyìí láti sọ èròǹgbà ọkàn rẹ̀ pé òun pàápàá fẹ́ẹ́ dupò ààrẹ ilẹ̀ yìí, ta ni nínú àwọn olóṣèlú méjèèjì yìí gan-an ni àwọn ẹgbẹ́ náà máa ṣàtìlẹ́yìn gidi fún ní ìbéèrè kan tí a gbìyànjú láti bi àwọn tí ó lẹ́nu lọ́rọ̀ nínú àwọn ẹgbẹ́ tí a kà sílẹ̀ yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Akọ̀wé àgbà ẹgbẹ́ náà ni ó bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ lórí bí Aṣíwájú Tinubu ṣe ti sọ pé òun pàápàá fẹ́ẹ́ dupò ààrẹ ilẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Ajayi Jàre ni ó ti sọ pé lọ́wọ́ yìí, ẹgbẹ́ náà kò tí ì lè sọ pé ẹni báyìí ni àwọn máa ṣàtìlẹ́yìn gidi fún, ṣùgbọ́n kókó ohun tí ó jẹ àwọn lógún jù lọ ni bí ipò ààrẹ ọdún 2023 ṣe máa bọ́ sí apá ilẹ̀ Yorùbá láì sí wàhálà rárá. Ẹgbẹ́ Yorùbá Council of Elders (YCE). Akọ̀wé gbogboògbò ẹgbẹ́ náà, Dókítà Kúnlé Ọlájídé sọ pé ohun tí ó dáa ni bí Aṣíwájú Tinubu ṣe sọ èrò ọkàn rẹ̀ jáde pé òun fẹ́ẹ́ dupò náà lọ́dún 2023, ṣùgbọ́n Ọ̀jọ̀gbọ́n Yẹmi Òsínbàjò kò tí ì sọ èrò ọkàn tiẹ̀ síta rárá. Ó ní lójú òun, kò sẹ́ni tí kò lóhun àmúyẹ tí ó péye lọ́wọ́ nínú àwọn méjèèjì náà, ṣùgbọ́n ó dìgbà tí Ọ̀jọ̀gbọ́n Yẹmi Òsínbàjò bá tóó sọ èrò ọkàn rẹ̀ síta gan-an lẹgbẹ́ àwọn máa tóó mọ ẹni tí àwọn máa ṣàtìlẹ́yìn fún. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòdùà (IOO). Akọ̀wé ìròyìn ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà (IOO), ẹgbẹ́ tí Ọ̀jọ̀gbọ́n Banji Akintóyè tukọ̀ rẹ̀, Ọ̀gbẹ́ni Maxwell Adeleye ti sọ pé kò sẹ́nìkan nínú Ọ̀jọ̀gbọ́n Yẹmi Òsínbàjò àti Aṣíwájú Tinubu tí ẹgbẹ́ náà máa ṣàtìlẹ́yìn gidi fún rárá nítorí pé ẹgbẹ́ àwọn kò nígbàgbọ́ rárá nínú ètò òfin 1999. Ó ní ìdùnnú àwọn ni yóò jẹ́ bí ètò ìdìbò ọ̀hún kò bá wáyé rárá lọ́dún 2023. Ju gbogbo rẹ̀ lọ, wọ́n ní àwọn pàápàá kò fara mọ́ ìdìbò gómìnà tí ó fẹ́ẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀sùn ti Èkìtì rárá lọ́dún yìí. Ṣá ò, akọ̀wé náà ṣàlàyé pé àwọn kò ní èrò burúkú sí bí Aṣíwájú Tinubu ṣe sọ èròǹgbà ọkàn rẹ̀ yẹn rárá tàbí olóṣèlú kankan. Ó ní kókó ohun táwọn gbàgbọ́ ni pé kí wọ́n ṣe àtúntò sí ìwé òfin 1999 tí wọ́n ń lò, kí wọ́n sì jẹ́ kí ilẹ̀ Yorùbá gba òmìnira lábẹ́ orílẹ̀-èdè Nàìjíríà làwọn ń fẹ́ gan-an. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Farmers Society (AFS). Nínú ọ̀rọ̀ tiẹ̀, akọ̀wé àgbà ẹgbẹ́ náà, Ọmọọba Adégbénró Ògúnlànà ní kò sí èyí tí ó kan àwọn nínú olóṣèlú yòówù tí ó bá fẹ́ẹ́ dépò ààrẹ ilẹ̀ yìí. Wọ́n ní kókó ohun tí ó jẹ àwọn lógún jù lọ ni bí àtúnṣe pàtàkì yóò ṣe dé bá ìwé òfin tí ó jẹ́ pé ṣe làwọn ológun fipá gbé lé àwọn ọmọ ilẹ̀ yìí lórí ni àwọn ń fẹ́ kí wọ́n tún ṣe ní kíá. Ẹgbẹ́ Oòduà Peoples Congress (OPC). Akọ̀wé àgbà ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Yinka Ògúntìmíyìn ní kókó ohun tí ó jẹ àwọn lógún jù lọ ni bí àtúntò yóò ṣe dé bá ilẹ̀ yìí àti pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé táwọn máa sọ èyí níta gbangba pé kí wọ́n jókòó àpérò ńlá kan níbi tí wọn yóò ti sọ àsọyé dáadáa pé kí wọ́n tún ilẹ̀ yìí tó sí ẹlẹ́kùnjẹkùn (Regional). Ọ̀gbẹ́ni Yinka Ògúntìmíyìn ní èyí yìí jẹ́ ọ̀nà kan gbòógì tí ètò ààbò ṣe lè jọba láàrin ìlú àti pé ìjọba ẹlẹ́kùnjẹkùn gan-an ló lè ṣe é. Lórí ọ̀rọ̀ ta ni yóò di ààrẹ ilẹ̀ yìí kan náà ni ó mú kí alága ẹgbẹ́ Swagger 23, Sẹ́nitọ́ Dayọ̀ Adéyẹyè fi sọ pé ó dá òun lójú dáadáa pé Aṣíwájú Tinubu gan-an ni àwọn èèyàn máa dìbò fún lọ́dún 2023 tó ń bọ̀ lọ́nà yìí, nítorí pé àwọn gómìnà ẹgbẹ́ APC 16 ni wọ́n ti fọkàn òun balẹ̀ pé tí Aṣíwájú gan-an làwọn ń ṣe.